Èyí tẹ́ ẹ bá sí ibi iṣẹ́, ẹ bá mi fara balẹ̀. Ṣe níbi tẹ́ ẹ ti rówó, tẹ́ ti ra data yẹn, àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà, tójó tẹ ẹ̀rùn ilé alákọ̀ọ́kì gbẹ. Nínú ọdún tẹ́ ẹ wà yìí, ẹ máa ṣe oore láyé, ẹ máa rí nǹkan gidi pìtàn. Ọlọ́run ní jẹ́ kí wọ́n fi orúkọ burúkú pìtàn yín, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yí pé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n fi orúkọ burúkú pìtàn ààrẹ Almaroof tó jẹ́ brọ́dà yín bì. Àbúrò yín ni mo jẹ́, bàbá yín ni mo jẹ́, ẹ̀gbọ́n yín ni mo jẹ́, bẹ́ẹ̀ ni ọmọ yín ni mo jẹ́. Ẹ mú kan nù tí n bá jẹ́ síbẹ̀. Ṣe rí, àwọn ò ní sọ̀rọ̀ kálá àsọmọ́, àdẹ̀ ní wí ká kú síbẹ̀. Àmọ́ tá a bá jókòó, tá a bá dákẹ́, tá a fọwọ́ lẹ́rán, nítorí pé Ọlọ́run fáwa ní change díẹ̀díẹ̀ tá a fi ń jẹun, kò sí kankan, kò sẹ́ni tó máa mú mi sí. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó ju ààrẹ lọ, ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó dá lẹ́nu ṣáká bí ààrẹ, àmọ́ tí wọ́n ní opportunity láti bọ́ta. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin gómìnà wa, ẹ rí i pé last week mo sọ̀rọ̀, mo play àwọn voice kéékèèké kan, voice yapa o, voice yapa síbẹ̀ káàkiri. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Àwọn tẹ̀yìn ń rí tó ń ṣiṣẹ́ lábẹ́, ó yàtọ̀ sí àwọn táwọn irú àwa tẹ̀yìn rí yìí níṣẹ́ gbangba. Ṣe é fẹ́ gbọ́ pẹ̀lú bá a ṣe ń ṣiṣẹ́ yìí? Àwọn kan, torí mi gbọ́dọ̀ má sọ̀rọ̀ yìí, torí tí mi bá sọ̀rọ̀ yìí, ó máa dàbẹ́ pé mò ń ṣe nǹkan tí ò dáa. Àwọn kan nílẹ̀ Yorùbá, kàkà kó jẹ́ ká pawọ́pọ̀, níṣẹ́ náà wá ń wo orí group kan náà, wá lọ ń fún àwọn bàbá ńlá bàbá wọn àtàwọn ìyálà ìyá wọn, ń fún wọn lépè. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ bóyá ẹni tó ń ṣépè fún, bí ó tiẹ̀ gbọ́ àbí kò gbọ́, tí ò bá sí àwọn onínúure. Ìyá kan, ẹ máa gbà mí lọ́wọ́ ẹ, ó lóun Florence Àjàkáyé. Florence Àjàkáyé, èmi ò ń bóbìnrin jà o, àmọ́ èpè tó tọ́ sí ẹ, mo ti fún ẹ ní orí fóònù. Ibi tó wá ti lóo dá lẹ́nu wọn lóo mèpé sẹ́mi náà dẹ̀ ti ní pélépè ní ẹ. Nígbà tó rí bẹ́ẹ̀, tó bá yẹ pé wọ́n bí ẹ dání, ò bá má block mi lórí kinní, wàá mọ̀ pé ọmọ Ọ̀yọ́ tèmi ò ń ṣe dìndìnrìn, ọmọ Ọ̀yọ́ tèmi ò ń ṣe ń tán nù ló ń jẹ. Mo ti kọjá ẹni tí ẹ̀kọ́ kan máa dúnkokò mọ́ tó ti yé. Àmọ́ gbogbo èpè tó ṣẹ́ àdàbí yẹn, àwọn bàbá mi ti ní àdàbí nìkan ni kí n pè wọ́n, ní kí n má bẹ̀rù rojọ́. Florence Àjàkáyé, bó ṣe ń bọ̀ta tó ń ṣépè fún bàbá close to 90 years, bó ṣe ń bó lóyè Ìgbòho, ló ń búyà jagun, ló ń bú gbogbo àwọn ọmọ Yorùbá, nítorí pé ó wà ní agbo onítìrí. Àwọn ò ní kẹ́ má ṣe, àmọ́ dúró láàyè ẹ. Àwọn òǹṣẹ́gbẹ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation. I remember ìwọ ìyá yìí, ẹ má bínú ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí mo sọ tí máa sọ pọ̀ bọ̀, ẹ jẹ́ kí n sọ eléyìí, mo gbọ́dọ̀ sọ, ẹ má bínú. There's one old woman called Florence Àjàkáyé. Èmi ò ní post picture ẹ̀, màá dẹ̀ sọ̀dí tí mi fi ní fi picture ẹ̀ síbí, màá sọ̀dí fún yín. Mo dẹ̀ máa warn gbogbo àwọn ọmọ wa tó ń ṣe ètò náà, màá warn wọn. Lẹ́yìn yẹn, màá go straight to the point. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà nínú group Florence Àjàkáyé, tó bá ń ṣẹ́ èpè ní orí péèjì, tí èpè ò bá ti run ẹni tó ń ṣépè fún, èpè yẹn ń padà bọ̀ lórí yín o. Inú mi wá dùn yín pé àwọn kan wà nù bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ní wúmà yìí ó ti sú àwọn, wọ́n lè pè ló fi ń wẹ̀. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní, "Florence, ó ní ṣoríire." Mo ní, "Ìyá ẹ, ṣé ìyá ẹ mọ̀ pé òun bí ẹ ṣá abo kan jábọ́?" Mo ní, "Ṣé o lọ́kọ àbí ṣé o bímọ? Ìwọ tó ń ṣépè?" Ó wò mí ṣùgbọ́n àti bá ní èpè tó fún mi tí bá pìlì ẹ̀ ń bí ẹ̀yìn èèyàn wò pé ah, èpè lè pọ̀ tó fi ìrandíran ẹ̀, ó fi ré, ó ní ìrandíran gbogbo ìrandíran. Inú mi ó kàn ń dùn mí pé àwọn ẹni ire náà ń jẹ́ last name Àjàkáyé yẹn. Àmọ́ wọ Florence Àjàkáyé, ìyá yìí, tó o bá rí bá ti ṣe onírọ̀nà gbégbá o. Ẹ má bínú, mi ní ṣépè jù yẹn lọ, torí mi ìfẹ́ kẹ́yìn tẹ wà lórí bí ìfẹ́rí kó èpè. Ẹni tó bá ń ṣépè, ó gbọ́dọ̀ máa fọ ọwọ́ di etí ni, torí àmọ́ ẹni tó láṣẹ nu ilé. Àmọ́ ìyá Florence Àjàkáyé, ìyákẹ́ ayé onídàájọ́ tiẹ̀ jù mí lọ ní ṣé torí mo ń pe ẹ̀yà ọmọ ọdún mélòó ni o ti lórí ẹgbó láyé ẹ? Tó o bá ti ń ta sáwọn èèyàn, má dọ́dọ̀ tèmi o, má dọ́dọ̀ tèmi. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin brother mi lórí YouTube, Facebook, inú mi dùn. Please, ẹ bá mi share kínní ṣe rí for you láti share page mi, òun ló máa ràn mí lọ́wọ́, òun ló máa jẹ́ káwọn èèyàn gbọ́. Gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ tẹ̀lé mi lórí Facebook, àtẹ̀yin tẹ́ tẹ̀lé mi lórí YouTube, mo really really appreciate gbogbo wa. Ọlọ́run níjó bàjẹ́. Ajá Ìdòwú, Ọlọ́run gbẹ́bẹ̀ ìyá mi, ìyá mi, Ọlọ́run níjẹ́ kó bàjẹ́. Agbọ́mábí wọn, ìyá àlùbáríkà, mo rí yín, mo ṣe sàdánkátà.
Princess Morẹ́yìn náà ọlọ́kọ́. Ṣe rí àwọn ọmọ Yorùbá, àìgbọ́ràn wa, àwọn òde ti torí pa wà ń lu òyìnbó, àwọn òpúrúfù ọmọ ìlú òyìnbó. Ṣe rí, mo ti dìde, gbogbo yín ti rí mi, gbogbo àwọn sister mi tó mọ̀ mí mọ̀. Àwọn kan lè mi wú, mo fẹ́ jábí búrẹ́dì ẹ̀ wá gbà mí kẹ̀ mi ìmàjú báyìí lọ. Ṣé nítorí mo máa ń súnmọ́ kámẹ́rà? Tẹ́ ẹ bá rọ́mọ ẹ̀yìn náà mọ̀ pọ́ mọ́ wà ń bẹ̀. Ṣé ó ti yé ẹ? But ọ̀rọ̀ Florence ò yé mi o, bí ó dẹ̀ fẹ́ jẹ, bí ó fẹ́ jẹ́ inú iṣẹ́ mi ni. Ó kàn jẹ́ ó ti dàgbà ni, ó ti dàgbà. Mi ì lè ignore. Ẹ jẹ́ fún jẹ díẹ̀, ẹ jẹ́ fún jẹ díẹ̀. Florence Àjàkáyé, tó bá ti ń wá fẹ́yàn, má wàá fọ́ ààrẹ mọ́ o. Mo dúró lórí yẹn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá wà nínú group Florence Àjàkáyé, tẹ́ ẹ wà lórí YouTube, tẹ́ ẹ bá wo kínní, ẹ jẹ́ kó rí yín pé ìyá yìí ò ń ṣèyá tẹ́ ẹ lè súnmọ́ o. Iye elépè ń ṣẹ̀kẹ̀ àwa tá a ti ẹ̀jọ́ mọ̀ ọ̀yọ́ gan. Mo dẹ̀ sọ fún mo níjọ́ tó bá tún bá mi fi èpè dán wò, kò lè ná mi ní $50. Tí n bá lọ́ọ̀lù bàbá mi, a ní ilé kan, elépè ń ṣẹ̀kẹ̀ ni. Wọ́n wí kó má ṣe bẹ́ẹ̀, confirm ni. Àmọ́ Ọ̀yọ́ wà ń bì ó dúró bẹ́ẹ̀. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show láyé, ìjọkùnrin ni o, ìjọbìnrin ni o, ìjọmọdé ni o, ìjàgbàlagbà ni o, ìjà àfáà ni, ìjẹ́ babaláwo, ìjẹ́ prophet ni, ìjẹ́ ìmáàmù ni, tẹ́ ẹ bá wà lórí Facebook, tí etí yín bá kọ́ ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fún àwọn bàbá yín. Ẹ tẹ́ ẹ bá wà lórí Facebook, ẹ kàn share. Tẹ́ bá ti tẹ̀, ẹ jù sí status yín lórí WhatsApp yín, wọ́n ti rí nìyẹn. Ẹ tẹ́ bá wà YouTube náà, the same thing. Ẹ tẹ share, ẹ bá mi jù sí status yín lórí Facebook, YouTube yín, àmì lórí ẹ TikTok yín, whatever, ẹ jù sí, wọ́n máa wo show yẹn. Kò ní ìdí kẹ́ pè wọ́n. Tẹ́ ẹ bá ti jù sí, tó bá ba wọn mọ̀ ìjọ́kíjọ́ tó bá wà á gbọ́ nǹkan bẹ́ẹ̀. Ṣé wàá fẹ́ gbọ́? Gbogbo ẹ̀yin brother wa, awíwíwí ẹlẹ́gbọ́, Aláàjì Las mórí ẹ, asọsọsọ ẹlẹ́gbà Tóyìn mórí ẹ, awítán wọ́n ní àpótí alákàrà kábíáwú. Ó tó ṣe ló yọ wọ́n lẹ́nu, ìwà tó ń wù ó ló ń dà wọ́n láàmú. Àmẹ́ni tí ò bá ti gbọ́, orí íńtánẹ́ẹ̀tì náà máa ti kọ́ yín. Bẹ́ẹ̀ ni, ìwọ tó o bá ti lórí ẹ yí, àbò mọ̀ọ́yán bú, o mọ àṣírí tí ò sí lọ́wọ́ yálàyà ẹ̀, o mọ̀ ọ́ gbé síta, kẹ́ ẹ máa mú píṣọ àwọn èèyàn, ẹ stop ẹ̀. Defamation of character is now real. Ó ti wà tipẹ́, but the Nigeria Immigration and Nigeria Authority, wọn ò fọkàn sí, but ẹ ti fún wọn níjẹ báyìí. Ṣó ti yé? Ó máa bọ́ sórí Facebook bí irú èèyàn kan tó búyàwó mi ń jọ́ sí, tó gbé píṣọ ẹ̀, tó sọ̀, tó fi sọ̀rọ̀. Tí n bá fẹ́ dúró dé sí, máa file against ẹ̀. Mo kàn fi sọ̀rọ̀ ní o, àwọn òráyè yẹn àráyè bọ̀. Tíjọ́ tí èèyàn bá kọjá yìí ẹ̀, á bá wa bẹ̀. Níjọ́ tí mo sì ń ṣe show, tí ẹ̀ bá ta sí mi, mi ò ní ever ta síyàn láyé. Mo máa sọ̀rọ̀ mi generally ni. Ẹ ṣọ́ra fún píṣọ èèyàn láti máa gbé sórí Facebook láti máa bú wọn. Ẹ ṣọ́ra fún píṣọ èèyàn láti kó family èèyàn kan kẹ́ ẹ gbé sórí Facebook, àbórí TikTok, àbórí whatever, kẹ́ máa fi bú wọn. Most especially ẹ̀yin tẹ́ wàá lu òyìnbó, ìjẹni fún àwọn authority wa ní Nàìjíríà. Number one, a lot of people don't see. Ẹlòmíì lè máa ó lè ní kí ni ó ń jẹ́ authority, kò ń ṣe authority irú yẹn. Tó bá ní authority, army, soldier, navy, naval, gbogbo wọn ní authority nílẹ̀ Yorùbá ní èdè òyìnbó. Fún àwọn tí kò bá yé ni, ẹ má bínú, torí a lè ráwọn àgbàlagbà tí wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Àwọn ìyá mi, ẹ̀yin bàbá mi, yìí tí wọ́n pè ní authority ni àwọn alá oní ìdáàbòbò, àwọn tó ń dáàbòbò ìlú. Even vigilante, authority làwọn náà, torí they are all security. Ajá tẹ̀ ń rí yẹn, authority ni, torí ajá náà security ni. Àwọn ọ̀bọ, màálù kọ̀ọ̀kan, àwọn yẹn jíjẹ ni. Wọ́n ń jẹ ajá náà bọ̀ tájá, ajá ń ṣọ́lé. Tó o bá fajá síta, tí àlùjọ̀nú burúkú kan bá kọjá wájú tẹ kí á báyìí, ajá yẹn á gbó, ìwọ òde rí. Ọ̀rọ̀ pọ̀ mẹ́, torí mo ti rọ́ ọ̀rẹ́ mi tó ṣe rí. Bọ́ ibi tí mo wá lọ ni pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń post èèyàn, tẹ́ ẹ̀ kàn máa gbé àáfàá kan, tẹ́ ẹ máa ní àáfàá eléyìí, tẹ́ ẹ̀ ní assurance lọ́wọ́, ẹ wá gbé báyìí, ẹ láàfáà yìí ó ti pààyàn rí, kò dẹ̀ pààyàn rí. Ẹ láàfáà yìí ó ti dóyàwó oníyàwó rí, kò dẹ̀ dóyàwó oníyàwó. Obìnrin tó bá fara ẹ̀ lẹ̀ sọ́kùnrin, ìyàwó ní tó bá lọ ṣe wèrè sọ́dọ̀ ọkùnrin, wọ́n máa bá sùn mọ̀nà káì. Ìyàwó ẹni kó o bá wí, kò ń ṣe ẹni tó dóyàwó ẹ̀ ló máa bá wí. Ìyàwó tó mọ̀ pé lé ọkọ lòún wà, Tó ń fi fùrọ́lẹ̀ fọkùnrin ọlọ́kùnrin, ẹ rí páláyé bàjẹ́ ni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni bọ́ ibi tí mo wá lọ ni pé ẹ wò ó, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ mi yé kí n tó wá play nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gangan. Ṣó èní ò ní pẹ́, wàá tún pẹ́ díẹ̀. Ìwọ tó bá ti wà lórí Facebook, YouTube, tó ṣe anything lórí Facebook, tó wá ní ẹ kò sẹ́ni tó lè mú mi, kò sẹ́ni tó lè ṣe nǹkan kan fún mi, ṣé ẹ fẹ́ gbọ́? Wọ́n máa mẹ́wàá ṣẹlẹ̀, wọ́n máa mú ẹ. Kódà yìí tó máa tún ṣe fún ẹ gan á ju nǹkan tí wọ́n gan lérò lọ. So gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ jẹ́ ká mú nǹkan tá a bá fẹ́ sọ lórí Facebook. Ó ti ń kó bá wọn kan o, ó ti ń kó bá wọn kan báyìí. Èmi ò nídìí láti dárúkọ bọ̀. Tó o bá ti wà ń lu òyìnbó, tó o ṣẹnu pọ́nránpọ́nrán sáwọn èèyàn, wọ́n máa dúró díẹ̀ ní airport ni. Ẹni tó o bá ti ya àṣẹ àǹtẹ̀mí náà bá ṣẹ̀, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi o. Èmi ò kọjá yèmí lẹ́yìn kí n sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ẹ governor, ẹ ṣe dáadáa fún wa. Èmi ò kúkú ní sọ pé governor gbowó lọ́wọ́ èèyàn, torí yẹn lásán defamation of character ni. A ní kó mú proof wá. Tó o bá rí proof, ẹ̀wọ̀n oṣù 4 sí 6 ni. Ìyà tó dẹ̀ máa jẹ́, ó ṣe press up lọ́wọ́. Tó bá tiẹ̀ jẹ́nu cell tó máa wọ̀ tó máa ríran, cell tó yẹ pé òkùnkùn bíríkù bíríkù ni. Tó bá tó wá fẹ́ ba ayé ẹ jẹ́ gbàgán, wọ́n transfer sí Àbújá. Àti gbọ́ bàbá mi Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, any case tó bá ti múyàn, ẹ jẹ́ kí oníkálukú ṣe case ẹ̀. Mo wá bọ̀ lọ́rọ̀ governor. Ẹ jọ̀ọ́, ṣé àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, ṣé wọn ò ní right? Ṣé wọn ò ní any right ní state wọn láti jẹ́ pé tí mo bá ṣẹ̀ nìbàdàn, kí ni ìdí tí wọn ò ṣe lè dájọ́ mi nìbàdàn? Question àkọ́kọ́ nìyẹn o. Tí mo bá ṣẹ̀ lẹ́kọ̀ọ́, kí ni ìdí tí wọn ò ṣe lè dájọ́ mi lẹ́kọ̀ọ́? Tí mo bá ṣẹ̀ lóńdó, kí ló dé bá gbọ́ máa gbé mi, wọ́n gbé case lọ Àbújá? Why Abuja every time? Àbújá tá a sọ yìí náà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu ló wà bẹ́ẹ̀, but àwọn tó ń fẹ́ràn Yorùbá náà ń kó yín lọ bá, torí tẹ́ ẹ bá débẹ̀, àwọn kòbòkòbò tó gbédè yín lẹ̀ ń lọ bá. Ìkanra yẹn, wọ́n sì máa kọ́ra yẹn mọ́ yín di ọ̀la. Ìfaniyì, mo rí ẹ. Gbogbo ẹ̀yin sister mi tẹ́ wà lórí Facebook, mo dúpẹ́ lọ́wọ́ yín gan o. Ọlọ́run níjó bàjẹ́. James, mo rí ẹ bàbá mi, kò ní bàjẹ́. Abiodun Gafar, mo rẹ́yìn náà lórí YouTube. Ọlákúnlé, mo rí yín, mo rí gbogbo ẹ̀yin bàbá mi. Ọlọ́run máa wà pẹ̀lú yín, ẹ ní ṣòfò ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, ẹ ní ṣòfò ẹ̀mí. Ọlọ́run ní jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan ṣòfò ẹ̀mí nínú wa. So ìbéèrè mi nìyẹn kí n tó play àwọn nǹkan tí mo fẹ́ play, pé mo fẹ́ kẹ́ tún listen sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé ẹ fẹ́ gbọ́? Tá a bá sọ fún àwọn bàbá wa pé kó jọba, kó jọba lọ́nà ẹ̀tọ́, wọ́n á ní ààrẹ Almaroof gbẹnu sàn, wọ́n ti bú mi. Àwọn kan ní mo yáàbù ẹ, mo yáàbù Ọ̀ni. Wọ́n tún ní mo ti bú bàbá mi náà rí. Wọ́n ní mo yáàbù Aláké, wọ́n ní mo yáàbù Àwùjalẹ̀, mo ní mo yáàbù Àta Ọjà. Ẹ̀ ṣe bá bàbá mi mo tiẹ̀ ṣe ń bá sọ̀rọ̀, èmi ò bú wọn, mò ń fi wọ́n sí right way ibi tó yẹ kó wà ní. Lẹ́nìí Àkọ́kẹ́, mo rí ẹ Lateef. Ṣe rí ọ̀rọ̀ tí ó wà ń ta ó ní pé gbogbo yín máa ti gbọ́, but mi lè fi fídíò yẹn hàn yín. Yeah, petition detention náà lò to punish each other, most especially people in Islamic fracas. God bless you. Ó wà lẹ̀ ti Islamic yẹn náà jẹ́ nǹkan lẹ̀, ó wà lẹ̀ bàbá mi, ó wà lẹ̀. Tẹ́ bá rí nǹkan tí prime minister ìlú kan ṣe, Netherlands àbí lo, tẹ́ bá rí nǹkan tó sọ fún wa lórí ọ̀rọ̀ Islamic, ẹni pé mo múra, ṣé èèyàn kan máa rí mi ṣe àwọn ní mi ṣe mùsùlùmí? Tó bá yẹ mo gbé lẹ̀kẹ̀ sọ́run sí wọn alẹ́lẹ́ bọ̀ ni. Ẹni pé orí wọn ti dàrú, wọ́n ti sínwín. Tí bá mú eléyìí tí mo mú dání sìn ìrùkẹ̀rẹ̀, wọn alẹ́lẹ́ bọ̀ ni mí. Mo dẹ̀ ẹ rí ìyìn tí rò fi dání, ẹ rí kíní tí ẹ bá mi gbé tán lè ní. Ẹ̀yin náà wò, ẹ rí lù, ẹ rí ṣẹ̀kẹ̀rẹ̀ bàbá mi, ẹ rí ìrùkẹ̀rẹ̀ Aláàfin. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ mi ṣe ní nínú ilé mi nìyẹn? Mo júwe ọmọ Yorùbá, mo júwe ọmọ Ọ̀yọ́ Aláàfin gidi gan. Ṣé wàá ní nǹkan tí mo fẹ́ sọ fún àwọn bàbá mi? Ẹ ṣé ẹ̀yin tẹ́ fún Mr. God bless you. Ẹ̀yin bàbá mi Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n pa ọba méjì ní Oǹdó, wọ́n kó àwọn ọmọ lọ, àwọn kéékèèké, wọ́n kó wọn lọ fábàdà. Alákọ̀ọ́kọ́.
Wọ́n ní sọ fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ jọba yìí, jọba jọba nílẹ̀ Yorùbá, wọ́n ní kẹ́ gba ìlànà. Bàbá mi Ifá Ẹlẹ́bùrú Ìbọn, wọ́n tún sọ lórí bàbá mi ọba ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá sọ òhà pé òun lòún sọ bẹ́ẹ̀. Wọ́n ní ìlànà tó tún despite pé ẹni tí gbogbo Ọ̀yọ́ ẹ, ẹni tí gbogbo Ògbómọ̀ṣọ́ fẹ́ òní Ghandi tí wọ́n fi sí orí oyè, tí ò dẹ̀ sí nǹkan tí gbogbo wa rú yìí a lè ṣe. Àwa ti sọ tiwa ti sọ, ẹni tó dẹ̀ mú lọ́ba wọ́n ti mú bọ̀. Bàbá yẹn fi ń yé wa pé ìlànà tó fi ń jọba wọ́n ti change ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, ìwọ tó bá mọ̀ pé mùsùlùmí ni ẹ́ tó fẹ́ follow instruction, kí ló wà ń bí? Ta lórí ẹ̀ tún gbóná o? Ta ló lórí gbóná lórí Facebook ń bí báyìí? Ẹjọ́, ta nìyẹn? Who is this place? Ẹ má worry, mo máa báńdẹ̀ yeah. Ṣé ti rí? Wọ́n mú ọba aládé, wọ́n ṣá ọba, wọ́n tìbọn bọ̀ wọ́n níkùn, ìbọn gba òdì kejì jáde, wọ́n fọ́ orí ọba. Tẹ́ bá rí gbogbo ẹ̀, fídíò ẹ̀ wà ń bí nítorí pé YouTube and Facebook is kò allow such a things. I could have just show everything to every one of you pé kẹrí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé rí àwọn ọmọ Yorùbá, àsìkò ti tó. Ẹ̀yin kábíyèsí mi, ẹ̀yin bàbá mi, àsìkò ti tó tó ẹ ká gbọ́n báyìí. Ẹ tún wo nǹkan tó tún ṣẹlẹ̀ again ní ilẹ̀ Ìbàdàn. Ẹni tí mo ní kó send ẹ̀ sí mi kò send ẹ̀ sí mi. Tó bá jó send ẹ̀ sí mi ni mi bá play ẹ̀ fún gbogbo yín kẹ́ gbọ́. Wọ́n mú ọba aládé, wọ́n dẹ̀ pa. Wọ́n ní ẹ jẹ́ àjọba ní ọ̀nà tó tọ́, ẹ jọba yìí ní ọ̀nà ẹ̀tọ́. Tá a bá jọba ní ọ̀nà ẹ̀tọ́, àní ní wàhálà. Bọ̀tí torí pé ọmọ Yorùbá a fẹ́ jọba yẹn ní ọ̀nà ẹ̀tọ́, ó ní gbogbo àṣẹ ní problem báyìí. Ọ̀nà ẹ̀tọ́ tá a fi fẹ́ jọba yẹn, òun gangan ló ń kó wàhálà bá wa. Mi ò ní parọ́ fún yín. Ọ̀nà ẹ̀tọ́ tí gbogbo òfin jọba yẹn, òun ló ń kó wàhálà bá wa nílẹ̀ Yorùbá. Wọ́n mú ọba aládé, wọ́n dẹ̀ pa ọba aládé méjì. Àwọn kan nínú ọ̀tá àjọ sọ̀rọ̀, wọ́n ní ààrẹ Ọlọ́run ló mú wọn. Èmi ò lè sọ pé Ọlọ́run ló mú wọn in the sense pé who is that? Ah, ó lè jẹ́ package ní. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú tó lọ lọ. One minute. Àwọn tó lè ní package wọn ní bọ́lẹ̀ o. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Wọn láti sign fún package yẹn. So ṣé mọ̀, gbogbo ọdún lè jẹ́ ọba wa, àwọn ọba ilẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n wà ní ìlú Yorùbá, tó dẹ̀ yẹ pé wọ́n yẹ kó jẹ́ ká ṣe nǹkan ẹ̀tọ́, wọ́n wá fi àwọn ọba jẹ lọ́nà ẹ̀tọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo gbọ́dọ̀ ṣí fìlà fún àwọn bàbá mi lọ́yọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ̀tọ́ tí wọ́n bá ṣe, tá a bá ti rí Aláàfin tuntun, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe ẹ̀tọ́ yẹn fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ̀tọ́ yẹn gangan oníkẹ́ ń bá mi ṣe fún àwọn bàbá wa, nítorí ẹni tó bá jọba ó gbọ́dọ̀ jẹ̀bà. Àmọ́ ní ìlú Yorùbá, àjọba mọ́ ọba, ọba là ń jẹ. Ọba tá à ń jẹ́ sì kò gánríkì. Ẹ imagine ọba mẹ́ta níta, ẹ máa fi mọ̀ yí pé àṣà àti ilé, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mú ní kókó. Ìyẹn ò ní kó má gbélé ayé pẹ́. Bẹ́ẹ̀ ni ó kírun, ìyẹn ò ní kó rálùjọ́ náà wọ̀. Ó kírun, ìyẹn ò ní kó rálùjọ́ náà wọ̀. Ní gbogbo ẹ̀dá ìwà tẹ́tẹ́ tí wàá sọ̀rọ̀ yìí, èèyàn mélòó ló ti wá lọ sí ọ̀run tó padà dé tó ní ààrẹ Almaroof, kọ́kọ́rọ́ àlùjọ náà rèé o? Ẹ dákun, ẹ má bínú ẹ̀yin èèyàn. Ṣe àpé brọ́dà yìí ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn? Èèyàn mélòó ló ti lọ ọ̀run tó ní kọ́kọ́rọ́ àlùjọ náà rèé, mo fún yín ní kọ́kọ́rọ́ àlùjọ náà? Tó ti yé yín? Ẹ máa wo bí ọ̀rọ̀ ṣe ń lọ. Inú ọba mẹ́ta tí wọ́n dá dúró, wọ́n lọ sí ìpàdé lọ́balọ́ba ní ìlú Èkìtì. Ó dàbí ẹgbẹ́ yẹn ọmọ Yorùbá, ààrẹ Gani Adams, ẹ má dákẹ́. Ààrẹ Gani, Ibà Gani Adams, a máa dárúkọ yín lọ́tẹ̀ yìí. This is security matter. A máa dárúkọ yín. Tá a bá dárúkọ yín, Àwọn èèyàn rò pé àfọwọ́ pa yín lórí ni. Ààrẹ Gani Adams, ẹni tó bá máa bú yín lè bú yín o, bọ̀ gẹ́gẹ́ bíi tèmi, ààrẹ, this is the time tá a need yín. Mo mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ bọ̀, ẹ jẹ́ ká rí iṣẹ́ yẹn, ẹ jẹ́ ká rí iṣẹ́ yẹn. Àwọn ọmọ yín gan tí ò tiẹ̀ tó yín kéékèèké, wọ́n ní àwọn iṣẹ́ tó ń ṣe fọ́mọ Yorùbá káàkiri orílẹ̀-èdè wa nílẹ̀ kóòtù òjire. Wọ́n ti ní wọ́n ní 45 4,500 security, wọ́n kó wọn bọ́lẹ̀ Yorùbá àti ìgbọ́n kankan o. Mo ti fọ̀rọ̀ lẹ̀ o, mo sọ̀rọ̀ fún àwọn àgbàlagbà, àwọn tó lè get àwọn sister wa, àwọn brother wa ní Ọ̀yọ́ State nílùú tèmi. Èmi ò lẹ́nu láti bá gómìnà kankan sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ tí bá rí aago ẹ̀. Kò sẹ́ni tèmi bẹ̀rù, òótọ́ ọ̀rọ̀ la máa sọ. Kò sẹ́ni tó lè lo 50 years kún lọ́jọ́ orí wa báyìí mọ́. Gbogbo ẹ̀yin gómìnà àti president àti House of Representatives, ìwọ tó o bá wà ní 35, 30 years, tó o bá lórí ọ̀fẹ́ ló máa ṣe 80. Ẹ fi kún ṣerú àwọn àtàtì lọ́wọ́ wo 60 lójú yìí, tá a bá lórí ọ̀fẹ́ la máa lo 20 years sí. Èpè kọ́, we must die, a máa lọ. Ìwọ tó bá ń bẹ̀rù kó kàn ń tọrọ ẹ jẹ ni. Àwọn kan ti kú, àwọn tá àjọ ṣe kékeré ti kú, àwọn tó jọ bí wọn gbà kan náà ti kú, àwọn tó àjọ délùú yìí ti kú, àwọn tó mọ̀ lánàá ti kú. Oníkálukú oníkálukú, ikú yẹn ó di dandan, confam ni. Kò sí bá ṣe wá lè wà láyé yìí nínú gbogbo àtàwọn kíní mi ìmọ́jọ́ orí o, bọ̀ ẹni tó máa lo 50 years sínú wa dà? Ẹ sọ fún mi. Àwa yìí gan ṣoṣù ọ̀pẹ́yàn máa lo oṣù kan débi pé ọjọ́ kan ilẹ̀ alẹ́ yìí ò tí ì parí. Ẹni tó bá jí láàárọ̀ á sì mi yù mórí ẹ, alihamdulilayi, màá ló yẹ ká ṣe, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà ní, kì máa ṣe pé ká máa ṣe tó wù wá bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wá ti wò ó pé kí náà sọ nonsense náà sọ. No, that is not the point. Ẹ jẹ́ kí àwọn ọba wa jẹ ọba. Èmi ò ní kí anybody máa bú wọn o. Ẹni tó bá fẹ́ bú ọba mi, ẹ bú wọn, ẹ̀yà kayá máa wọn. Bẹ́ẹ̀ ni ọba tí ò bá ti gbóòótọ́ ọ̀rọ̀, tí wọn bá ti tẹ̀lé ṣẹ̀ṣe. Ibi tí mo wá ń lọ, àwọn mẹ́ta ni, ẹ má yẹ kọ́rọ̀ mi pọ̀. Àwọn mẹ́ta ni ọba tó ń dá dúró. Ìkan lu agbára àwọn bàbá wa, ó dẹ̀ escape láàrin wọn. Ṣẹ́yìn náà rí ṣe gbọ́? Ẹ lọ bèrè wò, àwò kan ń sọ̀rọ̀ o tí ò sí ẹ̀rí, àwò ń sọ̀rọ̀ tí ò sí ẹ̀rí. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí ò sí ẹ̀rí à ń sọ o. Mẹ́ta ni àwọn ọba yẹn tí wọ́n lọ ṣe, tó lọ ṣe nǹkan tó lọ ṣe. Àwọn mẹ́ta péré ni wọ́n. Ìgbà tó débẹ̀, wàláyì, tó dá wọn dúró ń bi meeting ọlọ́ba tó ń ṣe, ẹyọ kan escape. Ẹjọ́ tó lọ láàrin èmi àti yín, ṣé ẹyọ kan tó escape yẹn, ká bá máa wí àwọn kan ní ọjọ́ kó tí ì tó ni, ẹ̀ ń tọra yín jẹ. Ọlọ́run ti kọjọ́ tó ní kálukú máa kú. Ikú yẹn, ikú àmúwá Fúlàní ni, ẹ gbàgbé. Ọlọ́run ń kọ ikú burúkú fún yàn. Ìtọ́lọ́run bá pè lámúwá, Ọlọ́run ò ní sọ pé kí ẹ̀dá ẹgbẹ́ kó wá pa ẹ́. Kò sínú Kùránì bẹ́ẹ̀, Bíbélì ò sọ bẹ́ẹ̀ fún wa. Kódà Ifágun ò sọ pé kẹ̀dá kan pé nínú àlùkùránì àbí nínú ọpọ́n fáyé pé ẹ̀dá ẹ̀dá ló máa pa ẹ́. Àmọ́ kàkà bẹ́ẹ̀, àwọn ọmọ Yorùbá tá a bá ti sọ̀rọ̀, àwọn èèyàn wò pé àwọn ọmọ Yorùbá yìí tán jáde. Ẹ̀yìn ẹ̀ wò, Yorùbá wù yí jáde, aṣọ tiẹ̀. Masberry á jáde, aṣọ tiẹ̀. Bàbá Èkìtì aṣọ tiẹ̀. Gbogbo àwọn bọ́ọ̀sì wa, wọ́n aṣọ tiwọn. Èmi náà bọ́ta, wọ́n aṣọ tiẹ̀. Ṣé tí kò bá sí Facebook, iṣẹ́ lè mọ tó ń lọ? Question péré ni o. Ẹ ṣe rí ọba Ghandi tó ní ìdá fún pásítọ̀, ọ̀rọ̀ ọjọ́ mi ní brọ́dà mi, ẹ má jà lọ́bẹ̀ kó má di advert nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ má jà lọ́bẹ̀, ẹ má jà lọ́bẹ̀, ó máa gbé mi padà. Nítorí nǹkan tí bàbá wa Ẹlẹ́bùrúbọn sọ nìyẹn. Bàbá nítorí pé àtẹ̀lé ìlànà tí wọ́n fi ń jọba nílẹ̀ kóòtù òjíire mọ́. Tó bá gba àtẹ̀lé ìlànà tó fi ń jọba nílẹ̀ kóòtù òjíire, ọba kankan ò ní ẹ̀tọ́ níjọ́ tó bá ti jọba ní ọ̀dọ̀ wa. The last dọ̀bálẹ̀ àmúdẹ̀ ti gbàgbé ẹni tí Aláàfin yẹn máa dọ̀bálẹ̀ fún gbẹ̀yìn, èèyàn kan ni. Èèyàn kan tó wá wà ní Ọ̀yọ́ níbi tí àwa gbé àṣà yẹn, a gbé sórí báyìí ni. Ẹ mọ̀ bíi pé kéèyàn gbé sórí bí ẹni tó ru pure water tó ní ṣe àwọn pé tó bá gbé pure water sórí, àmì pure water tiẹ̀ òyìn tẹ̀ síta, ẹni tó gbé ẹyin sórí.
Ṣé o mọ̀ pé tó bá gbé ẹyin sórí, o ò ní gbà kó ní kẹ̀kẹ́ kọlù àbí kọ́ ọmọ kékeré kan sápàdé ẹ̀? Báwa ṣe gbé àṣà sí orí nìyẹn. Àṣà àti ẹ̀sìn ó yàtọ̀. Èèyàn kan wà lọ́yọ̀ọ́ tó jẹ́ pé ó nìkan ni ò lè dọ̀bálẹ̀ fáláàfin. Bẹ́ẹ̀ ni, ṣóbìnrin ni ìyá mọ̀ pọ̀ àbí kí náà, ah, mo dẹ̀ ti gbàgbé orúkọ ìyá yẹn, àbí ọkùnrin. Mo ṣáà mọ̀ pé èèyàn kan wà tó bá déwájú Aláàfin, ó máa dúró ni. Bàbá ò tó bẹ́ẹ̀ kó ní kó dọ̀bálẹ̀. Ìṣẹ̀dálẹ̀ ti wa ni. Àmọ́ táláàfin bá dọ̀bálẹ̀ lénìí, ìdọ̀bálẹ̀ ẹyọkọ̀ tó bá ti dọ̀bálẹ̀ báyìí, láti dọ̀bálẹ̀ nìyẹn. Kí ló ṣe àwọn ọba wa? Ahmed mórí ẹ olóko, kí ló ṣe àwọn ọba wa? Akàn round àwọn ọba kan ṣèṣekúṣe. Èmi dẹ̀ sọ fún yín, tó bá máa jọba Ọ̀yọ́, wọn ń jọba ẹni àwọn lọ́yọ̀ọ́ o. Ní tó bá wo oníkálukú kó bú wa pé kí ni ọba Ọ̀yọ́ ò yá. Ọba Ọ̀yọ́ gangan ló lórí ọlọ́ba. Ẹ lè bú mi, I don't care. Ẹ lè ní kinní kan ní, I don't care. But ìtọ́ ti fi yé wa bí agbára bàbá mi dé, ìtọ́ dẹ̀ sọ fún wa. Àmọ́ kí ló dé tó jẹ́ pé àwọn ọba ilẹ̀ Yorùbá wọn ò ṣe writing náà ṣe ń pa wọ́n? Ṣe é fẹ́ gbọ́? Tó o bá ní security 2 million, tó ò ní jáde. Àwọn kinní yóò mọba, wọn ò mọ ọmọ chief, wọn ò mọ ọmọ pásítọ̀, wọn ò mọ babaláwo, wọn ò gbọ́n tó ń wí, kò kàn wọ́n. Á kàn fẹ́ mú ikú lọ́nà ni. Náà wọ́n pa àwọn ọba ẹjọ́, kí náà gbà lọ́wọ́ wọn? Wọn ò gbá anything o. Ẹ tí ẹ jẹ́ ká tún máa dúpẹ́ pé wọn ò gbé wọn lọ, kọ́ tún wá ní kíjọba mówó wá, kẹ́ ẹ tún wá fowó gbà wọ́n tán, kọ́ tún wá pa wọ́n. Ọlọ́run níjà kó sọ́wọ́ àwọn ará bí. Ẹ̀yin èèyàn mi, òní lálẹ́ o, òní lọ́sàn-án o, òní láàárọ̀ o, àwọn ará bí, Ọlọ́run níjà kó sọ́wọ́ wọn. Àmọ́ wọ́n kí ìwọ ẹnikẹ́ni tó bá jẹ́ onírìnrìn àjò tó ń travel, tó bá dára ẹ lójú, má ní express ẹni tí 7:30 mọ́ o. Mo kàn yọ sọ fún yín ni, tó bá wù yẹn ní gbẹnu sàn. Àmì àní kò séwu lóko àfi gìrì àparò. Ìyẹn àparò tó ní ìyẹ́ lápá o, kò ń ṣàparò kéékèèké o. Ọ̀rọ̀ àparò gorí ebì kan lélẹ̀. Àwọn tá a bá ti róòtọ́ tá a bá ti sọ fáwọn èèyàn, ó máa ń run wọ́n nú ni. Ọba yẹn ló escape nítorí ó ṣe kíni, ó lu ọwọ́ agbára bàbá ńlá bàbá wa. Mo á fẹ́ kẹ́ listen, ẹ jẹ́ listen. Mo ní ṣòfẹ́ gbé ọmọ Ọ̀yọ́ o, àmì mo ní ṣòyò fún Ọ̀yọ́ Aláàfin gangan fúnra rẹ̀ bọ̀ ṣó Ọ̀yọ́ Aláàfin yẹn máa sọ́dọ̀ la, torí mi ní ṣe lórí bíi orí gúrùpù Ọ̀yọ́ gangan ni mo ti máa ṣe. Wọn lè tẹ ojú wa mọ́lẹ̀, ojú ń ti àwa, tójú ò bá ti àwọn olórí wa, ojú ń ti àwa. Ah, ok. Ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ yìí mo kàn fẹ́ kẹ́ gbọ́ àwọn àṣírí díẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ ilẹ̀ Yorùbá, Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ ilẹ̀ Yorùbá.
Ẹ farabalẹ̀, ẹ bá mi ṣe ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti sọ̀rọ̀ síwájú, ẹ ní sọ̀rọ̀ tán láéláé.
Àṣẹ, bàbá mi tó kún bọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó sọ̀rọ̀ láti ìlú òyìnbó náà, ó kú iṣẹ́.
Ẹ̀mí nìyẹn, mo ṣe.
Mo dúpẹ́ lọ́wọ́ Alókolódò tó jẹ́ pé ó gba kínní mú láti nǹkan bí ìjẹta, tó jẹ́ pé everybody sọ̀rọ̀ lórí ọmọ tí wọ́n mú, wípé problem to one is problem to all. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn ọmọ Yorùbá pátápátá tí ẹ wà lórí ìkànnì àti àwọn olùdarí àti àwọn adarí ìkànnì yìí. Bí ẹ ṣe ń tó kò ní rọ́.
Àmín.
Gbogbo àdáwọ́lé yín a máa yọrí sí rere.
Àmín, àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe ń lù á máa ró fún yín.
Àṣẹ.
A dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ̀yin ni èjìká tí ẹ ò jẹ́ kí aṣọ ó jábọ́.
tí ò jẹ́ kẹ́ Bẹ́ẹ̀ ni.
Tí a bá wo bí President Tinubu bó ṣe wà lórí oyè, àwa ọmọ Yorùbá Nation òun la gbé ìjọba lé lọ́wọ́.
Ẹ máa gbọ́ o.
Nítorí tí àwa ò bá máa sọ wípé a fẹ́ lọ, wọn ò ní gbé ìjọba kankan fún ọmọ Yorùbá kankan. Wọ́n fẹ́ fi Tinubu wọ́n fẹ́ fi pa wá lẹ́nu mọ́ wípé kí a má lè sọ wípé a fẹ́ lọ mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share.
Ṣùgbọ́n nǹkan tí àwa ń fẹ́ òun ni Elédùmarè máa ṣe fún wa láti ara ẹni tí wọ́n ti gbé ìjọba fún náà lágbára ti Ọlọ́run Ọba.
Wàláì. Àmín.
Ẹsẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi pa.
Ẹsẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀n.
ní òkè ọya lọ́hùn.
Ó yé mi pa. Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó di pé wọ́n gbé CBN, wọ́n gbé FAAN, wọ́n gbé police headquarter.
Ọmọ Èkó, mo rí ẹ. Ṣé ń gbọ́?
Ó ti di pé ẹ̀bẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo wípé àwọn ń fẹ́ restructuring. Tó bá jẹ́ pé èmi ni àwọn media wa ni, ìgbà tí wọ́n ti ń pariwo pé àwọn ń fẹ́ restructuring yìí, ní ìgbà tí wọ́n ti ń pariwo ní nǹkan bí ọdún 10 sẹ́yìn pé ká restructure orílẹ̀-èdè yìí, kò sẹ́ni tó dáhùn. Lókè ọya lọ́wọ́n ò dáhùn, àwọn Fúlàní ò dáhùn sí. Ìgbà tó wá di pé wọ́n ń rí àpẹẹrẹ wípé ilé ti yá, wọ́n wá sọ pé àwọn fẹ́ restructuring.
Mo ní sọ́lá.
Ṣé Nàìjíríà ní structure kankan tí wọ́n fẹ́ restructure ni? Nàìjíríà ò ní structure kankan tó ń fẹ́ restructure. So the only thing tí mo fẹ́ kí àwọn media wa máa pariwo sí pé kò sí nǹkan tó ń jẹ́ restructure, because kò sí structure kankan on ground tẹ́lẹ̀. So kò sí nǹkan tá a fẹ́ restructure. Ẹni tó fẹ́ kọ́lé tí ò nílẹ̀, sórí òfurufú ló fẹ́ kọ́lé sí ni?
Kò yé mi o.
So Nigeria don't have any structure on ground before. Assuming we have structure on ground, we can restructure the structure. But we don't have any structure on ground. So there is nothing to restructure. So let everybody go on its own way. Let everybody go and develop its own community and environment.
Kóníkálukú di ilé ẹ̀ mú. Ẹ̀wà mi ìmọ̀ pa ní gold lọ́yọ̀ọ́ tó yẹn.
Odò àgbèwà o.
Àṣírí ṣe ń tú ni. Àṣà ní gold.
Ẹ̀yin media wa, ẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo.
A máa pariwo Èkó, Èkó, Èkó.
Nàìjíríà ò ní structure kankan tẹ́lẹ̀, kò sí nǹkan tá a fẹ́ restructure.
Àṣé gold wà lọ́yọ̀ọ́ bí wèrè.
The only thing tó máa ṣẹlẹ̀ ní kóníkálukú kó fọwọ́ gbé ọmú ìyá ẹ̀, kóníkálukú máa lọ ní ìlọ ẹ̀.
Ìyá dẹ̀ ń jẹ wá lọ́yọ̀ọ́. Ah.
Tí a bá gba orílẹ̀-èdè tiwa, àǹfààní tó máa pọ̀ máa pọ̀, tó máa pọ̀ ó máa wà ń bẹ̀.
Ó ṣe kékeré.
Ìkíní ni pé gbogbo àwọn best, àwọn best, àwọn best lórí gbogbo ìlànà pátápátá, in science, in medical line, in business, in everything, àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù o.
Ẹ máa gbọ́ o. Solar show
Even in sports, heavyweight champion, ọmọ Yorùbá ni o. Lóbìnrin, heavyweight nísìnyí ní obìnrin tó yẹ kó ti wọ international, obìnrin, ọmọ Yorùbá ni o. So ẹ jẹ́ ká mú gbogbo eléyìí lókùnkúndùn.
No going back o, Yorùbá nation. No going back.
Ká ké gbogbo àwọn ọmọ ìwálé ìgbà tá a bá gba Yorùbá nation tiwa, tí a bá gba ìlú tiwa.
Tó bá wù bàbá Tinubu kó ní kó lọ mú wa.
Oríṣiríṣi àwọn ọmọ ló wà tó yẹ pé wọ́n lè invent oríṣiríṣi tí wọ́n lè ṣe gbogbo àwọn nǹkan tí Israel, àwọn nǹkan tí US tí wọ́n ń ṣe, tí China ń ṣe.
Àwọn àti ẹ̀ lè mú kankan nù wa.
Oríṣiríṣi àwọn ọmọ wa ló wà tí wọ́n lè ṣe, ṣùgbọ́n nítorí ilé ò ṣe é wá, because of insecurity, they cannot come here.
now. Irú àwọn iná, irú àwọn experience àti ní lórí iṣẹ́.
We don't have enabling environment to house them.
Ààrẹ ni wọn ò ní pẹ̀lú wa ká wá ṣe é.
So please, ẹ jẹ́ kí àwọn media wa kan ṣiṣẹ́ bó ṣe yẹ kan ṣe.
Àwọn olè. Wọ́n máa ṣe.
Olúwa gbé wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, ẹ jẹ́ bá lẹ̀ ní bọ̀ rí, òun lẹ̀ ní dé bá.
Àṣẹ.
Ó dàbọ̀.
Òìtọ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ wá gbọ́ bàbá ń bá Àwa ń bì.
Gbogbo ilé. Ìfẹ́lódún àpapọ̀ ọmọ Yorùbá. Ìfẹ́lódún àpapọ̀ ọmọ Yorùbá.
Kò ní bàjẹ́ fún bàbá
Ìfẹ́lódún àpapọ̀ ọmọ Yorùbá. Mo kí gbogbo ilé o. Mo lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí àkókò yìí ṣe rí.
Alihamdulilayi.
A dẹ̀ tún dúpẹ́ kalẹ̀ fọlọ́run pẹ̀lú àkókò míì tó mú wa lọ nírọ̀rùn.
Bẹ́ẹ̀ ni bàbá. Yorùbá nation, no going back ni o.
Ọ̀rọ̀ tí bàbá mi Adétòkunbọ̀ tí wọ́n sọ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá kọrin.
Ọlákúnlé, mo rí ẹ. Ọlákúnlé. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ náà lèmi náà fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Olórí ogun ni bẹ́ẹ̀ wo yẹn. Ẹ nídìí láti mọ irú àwọn yẹn.
Látọ̀dún tán tí ń pariwo pé restructuring, restructuring, wọn ò dá nǹkan kan sọ lórí ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Wọ́n á rí pé ọmọ Yorùbá ṣe tán tó fẹ́ lọ, wọ́n sọ pé àwọn fẹ́ máa restructure, àwọn iná làwọn fẹ́ o. Àbòsí ni, ẹ̀tàn lọ́wọ́ à ń di tán láwọn fẹ́ yẹn. Ẹ̀tàn lọ́wọ́ à ń di tán láwọn fẹ́ yẹn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tó jẹ́ pé wọ́n gbé àwọn oríṣiríṣi iléeṣẹ́ tó wà lẹ́kọ̀ọ́, èyí tó wà nílẹ̀ Port Harcourt, tó wà nílẹ̀ Ìgbò káàkiri, wọ́n gbé lọ sí Àbújá, wọ́n gbé mi lọ sí Katsina.
Ẹ máa gbọ́ o.
Tí aláṣẹ orílẹ̀-èdè mi tún wá débẹ̀, tí bàbá Tinubu débẹ̀, tí àwọn náà wá fẹ́ dá padà, táwọn á ń ké kẹlẹ́ tí mọ̀ pé àbòsí kan bẹ́ńdì ọ̀rọ̀ yẹn tó ní agbára.
Ṣe gbọ́dọ̀.
Ṣùgbọ́n lágbára Ọlọ́run, èmi fà àkókò yìí sọ pé bàbá wa ní bàbá Bọ́lá Ahmed Tinubu tọ́jú ọmọ Yorùbá yìí náà ní ìgbẹ̀yìn pírẹsidẹ́ǹtì ayé Nàìjíríà tí ò ní sí òmíì mọ́ pẹ̀lú ògo Ọlọ́run tá a fi pín.
Bàbá wa ní tẹ́rí ẹ wí. Wọ́n láti gbowó lọ́wọ́ ẹ̀. Ọlọ́run àjẹ́ orí bẹ́ẹ̀ o. Olúwàjẹ́ orí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Olúwàjẹ́ orí bẹ́ẹ̀ o. Olúwàjẹ́ orí bẹ́ẹ̀. Olúwàjẹ́ orí Lẹ́yìn bàbá yìí.
Kò ní sí òmíì mọ́ tá a fi pín.
Tí Ọlọ́run bá sì ń jẹ́ Ọlọ́run.
Ọlọ́run sì ń jẹ́ Ọlọ́run.
Bàbá wa Bọ́lá Ahmed, the president of Nigeria for now, òun náà nìgbẹ̀yìn ayé Nàìjíríà tí ò ní sí president míì mọ́.
Tá a fi pín.
Lágbára Ọlọ́run. Bàbá yìí náà lọ́lọ́run máa lò.
Ó ti mú ẹ̀pọ̀n wọn wàá gba ìjàre Ọlálékan.
pẹ̀lú ògùn Ọlọ́run Kéde àyèdè ó fi bọ́ sáàrin gbogbo àwọn Fúlàní, Haúsá àtàwọn ọmọ Yorùbá ọ̀dàlẹ̀ àtàwọn ọmọ Ìgbò, tí gbogbo wa fi fọ́jú pọ̀, kò ní sí president míì má pẹ̀lú ògùn Ọlọ́run táwọn fi gba òmìnira bọ́ sílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tiwa. Ọlọ́run wọlá àsọtẹ́lẹ̀ tó ti wáyé tí gbogbo àwọn jàǹkànjàǹkàn nú àwọn ọmọ Yorùbá, kọ́dà nú àwọn ìran míì tó yẹ pé wọ́n rí òdodo tán dẹ̀ ti sọ ohun tó máa ṣẹlẹ̀, tán ti predict tó máa ṣẹlẹ̀, tó jẹ́ pé òun náà là ń rí bọ́n ṣe sọ náà ní wáyé yìí lórílẹ̀‐èdè Nàìjíríà pé Yorùbá máa kú lóko ẹrú lágbára Ọlọ́run. Èdè wọn ò ní yéra wọn mọ́ títí táwọn fi kú lóko ẹrú.
Àṣẹ.
Bàbá Bọ́lá Ahmed, president Nàìjíríà tún mẹ́mẹ́ lọ́wọ́ báyìí, àwọn náà ni wọ́n jẹ́ ìgbẹ̀yìn ayé president tí ò ní sí president míì mọ́ láyé.
Àṣẹ. Ẹ máa ṣàmì, ẹ̀yin èèyàn. Ẹ Yorùbá yóò yé yín o, ẹ ṣàmì o.
Ọlá Nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, ọlá Jésù Kristi alayhi salatu wasalam, ọlá àwọn alálẹ̀, ọlá bàbá Odùduwà náà wájú Ọlọ́run àti gbogbo àwọn tájọ ṣe ìjọba orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ti padà lọ síwájú Ọlọ́run, ọlá àwọn akọni, àwọn akọni, àwọn akọni, àwọn akọni, ọlá àwọn jàǹkà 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 jàǹkà, àwọn èèyàn jàǹkà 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 lórílẹ̀-èdè Yorùbá wa yìí, lórílẹ̀ Yorùbá wa yìí, àti ọlá àwọn tó ti fẹ̀jẹ̀ wọn wẹ̀ lọ́nà ẹ̀tọ́ táwọn Fúlàní ti pa, táwọn Ìgbò ti pa, táwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá míì náà ti ṣekú pa.
Lukman Ọláìdé mo rí ẹ ṣàmì. Àṣẹ. Bẹ́ẹ̀ ni, àmì ẹ lọ́ọ̀bà láìkẹjọ. Kábíyèsí.
Bàbá Bọ́lá Ahmed ní ìgbẹ̀yìn pírẹsidẹ́ǹtì ayé Nàìjíríà tí ò fi ní sí pírẹsidẹ́ǹtì míì mọ́ Nàìjíríà tí àwa Yorùbá fi kó lóko ẹrú.
Wàláì.
Bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló máa rí. Kò dẹ̀ sí tí ó yí padà kó má rí bẹ́ẹ̀. Ọlá bisimilahi rahman rahim bifasa lisaki alin helin yai wai huwa ahin maliki malikihin amúlùkùn. Gbogbo àwọn òkè ńlá sì bẹ̀rẹ̀ sí wọlé rẹ̀ fún ẹ̀rù jẹjẹ orúkọ náà. Gbogbo ẹ̀dá sì ń fi orí balẹ̀ fún títóbi rẹ̀. Jehova azaliyu azilu yezili zawali walamuyesali. Mo pàṣẹ fún gbogbo ẹ̀yin ẹ̀mí àìrí tí ẹ̀ ń sẹ́rú sìn lábẹ́ orúkọ wọn pé kẹ́ ẹ kó ara yín jọ, kẹ́ ẹ wá lọ bá wa pín Nàìjíríà kọ́ fọ́ sí wẹ́wẹ́, káwa Yorùbá lọ ká ní orílẹ̀-èdè tiwa, kẹ́ gbòmìnira orílẹ̀-èdè Yorùbá nation fún wa, kẹ́ gba òmìnira orílẹ̀-èdè Yorùbá nation fún wa, kẹ́ gba òmìnira orílẹ̀-èdè Yorùbá nation fún wa, kí ó já sí pé bàbá Bọ́lá Ahmed Tinubu nígbẹ̀yìn ayé president Nàìjíríà tí ò ní sí president míì tí ó so wá pọ̀ mọ́, tó kálukú fi máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Àmín, àṣẹ. Àṣẹ o.
Mo jẹ́ yín nípa láti ṣe bẹ́ẹ̀ ní orúkọ ẹni tó lágbára lórí kádàrá àti sábàbí, ẹni tí ó mọ ohun gbogbo, tí ó rí ohun gbogbo, tí ó sì lè ṣe ohun gbogbo.
Tó sì lè ṣe ohun gbogbo.
Àmín.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí, kò sí tí ó yí padà. Nítorí wọ́n fẹ́ yí padà pé kọ́ mọ́ rí bẹ́ẹ̀, ọ̀run ni ó ti máa gbàmọ̀ràn, ọ̀run ni ó ti máa pàṣẹ kọ́ mọ́ rí bẹ́ẹ̀, kò sì ní sí, kò ní sáláì má rí bẹ́ẹ̀ nínú ayé.
Àṣẹ bàbá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun. Àmín.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ báyìí, àwọn voice tó ní kìmí tí ó jẹ́ pé àwọn èèyàn kàn ń da gbọ́ nínú WhatsApp lásán, ẹ máa gbọ́ àṣírí nǹkan tó ń lọ tí wọn ò fi bò, àwọn tó ń sọ̀rọ̀ yóò fi bò, àwọn tó dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó dúró tán, àwọn lélẹ̀. Ẹ wá jẹ́ n sọ kinní kan fún yín. Bí a ṣe ń pariwo yìí, bẹ́ẹ̀ làwọn kan tún ń sọ̀rọ̀ lórí Sunday Igboho. Mo rọ́kùnrin kan tó ń ṣe dẹ̀kú bíi tèmi, bá ó tiẹ̀ tóbi jù mí lọ, lára àwọn gúrùpù Onítìrí ni. Ó bọ́ta, ó ní òun ríran sí brọ́dẹ̀ pé brọ́dà òun ò gbọ́dọ̀ wálé kó wá ṣòkú yẹ ọmọ ọlọ́mọdé ló ń fi wá ṣòkú yẹ. Ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ló ń sọ pé adití ni brọ́dà mi yìí, mi mórúkọ ẹ o, kò sọpọlọ lórí ẹ rárá, wàláì, ọpọlọ ẹyọ kan bí aáyán báyìí ni. Ẹni tẹ́ ẹ bá mọ ẹsẹ̀ ń díẹ̀ sí, èmi máa ń láìkí irú wọn, kájọ pò ó, kájọ bára wa pò, ká sọ̀rọ̀, torí pé téèyàn bá fẹ́, tó bá fẹ́ advice èèyàn, ó máa advice èèyàn yẹn tí ò ní sọ, ó advice èèyàn. Àwọn wèrè kan wá bọ́ síbẹ̀ lọ́ndà YouTube ẹ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣépè pé èpè ń jà á. Èpè wo ló ń ja Sunday? Àwọn bàbá wa tó ti ṣe kọjá tí wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá lẹ̀, wọ́n padà pa wọ́n ni. Ọlọ́run yọ ọmọkùnrin yìí nínú ewu.
Sí ẹ̀tẹ̀ yìí kan sì lẹ́nu láti máa sọ nonsense. Sẹ́yìn ò mọ nǹkan táwọn àgbàlagbà sọ? Mo ti sọ kínní yẹn. Wọ́n ní tó o bá ń jáde, má síwájú, má sì kẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ tún Yorùbá yẹn o. Àwọn àgbàlagbà ní wọ́n ní tó o bá ń jáde, má síwájú o. Tẹ́ ẹ bá pọ̀ níjọ, tẹ́ ẹ bá lọ, má bọ́ wájú o, má sì bọ́ sẹ́yìn. Àárín ni kò wà, nítorí pé ẹni tó bá fẹ́ túnlù ṣe, ẹ̀jẹ̀ ẹni tó bá fẹ́ túnlù ṣe náà fi ń ṣètùtù. Nǹkan táwọn àgbàlagbà wí nìyẹn náà máa fi ní tó o bá ń jáde pẹ̀lú àwọn group of people tẹ́ ń dà lọ, má bọ́ wájú, má ṣàyà gbangba, má dẹ̀ kẹ́yìn, torí tógun bá ń bọ̀ láti wájú, ìwọ tó síwájú ló máa mú. Tógun bá dẹ̀ ń bọ̀ látẹ̀yìn, ìwọ náà máa kọ́kọ́ rámú lẹ́yìn. Kódà wọ́n lè má rí ẹpọ́n ti fà á wọgbó gan. Tó bá fi nǹkan bọ̀ ẹ́ lẹ́nu tó fẹ́ wọgbó, wọ́n kàn ní pé àwa bíi mélòó ni aṣọ wa kú báyìí. Àárín ni kò wà. Àárín méjì lọmọ olóyè wà. Àwọn bàbá wa kan wà ní iwájú ẹ̀ tó ń ṣe. Àti wá gbọ́ information o. Èmi máa sọ̀rọ̀ o. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ di ẹranko, tẹ́ ẹ máa dẹran wá sí ẹ̀ kíní pàtí olóyè Sunday, tẹ́ ẹ máa rìn bí ewúrẹ́, àti èyí tẹ́ ẹ máa dológbò, àtẹ̀yìn tẹ́ ẹ máa dàgùtàn, àtẹ̀yìn tẹ́ ẹ máa di màálù, àṣírí ti tú sí wa lọ́wọ́ o. Ẹ ní padà dèèyàn o. Ẹ má wulẹ̀ dán wò. Òdodo ọ̀rọ̀ ni mò ń sọ fún yín, kò sẹ́ni tó ràn àwa mọ̀. Èyí tẹ́ ẹ fẹ́ dẹranko, báwo ò bá tiẹ̀ wálé, àwọn tó máa wà ń bẹ aṣojú wa, ṣó ti yé yín? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dẹranko, tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dájá àbólógbò, tọ́lọ̀ bá máa mú ẹ, táwọn ọmọ tó máa ń tètè mọ̀ yẹn, tó bá rí ẹ, wọ́n máa bẹ́ orí ẹ fògùn ni lọ́wọ́ kan tí ò pẹ́. Èwo ni wèrè? Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́? Ẹ fọmọ lọ́mọlẹ̀, ẹ ló lè ní ó di ju tọwọ́ ẹ lẹ̀. Ẹ ní kíní kan báwọn náà tó ojú kí lè á fẹ́ kó ṣe? Mélòó nu yín ló ti lọ sọ́run tó mú kọ́kọ́rọ́ àlùjọ náà wá? Tá a bá fẹ́ túlù bàbá wa ṣe, àwọn kan á máa gbé mú, àwọn kan á ní kó ṣe, àwọn bóyá máa tiẹ̀ fọ opportunity ṣe ṣóòtọ̀ yọ gan lé ní ìtí bá ṣe lè tán, kíkú fi aṣọ kan náà kíkú ká kúkú táyé yanjú ẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Àwa ti kú òun ẹni tó ń bẹ̀rù ikú o. A dẹ̀ ti kú òun ẹni tó ń bẹ̀rù ọlọ́pàá àbí nǹkan kan, ṣó ti yé yín? Ìwọ tó o bá mọ bó ṣe ń yin ìbọn, tó o kọ́ṣẹ́ yìnbọn yìnbọn, tó o ṣiṣẹ́ lórí ẹ̀ pẹ́pẹ́, o ò ní bẹ̀rù anybody. Torí ojoojúmọ́ ni mò ń fi ìbọn sára. Kò síjọ́ tó gun onírèkì bá mi rìn, kò sí ijọ́ náà àfi tí mi bá lọ bí iṣẹ́. Kò síjọ́ tí mi ń gbógun sápò mi. Mi ò fi fọ́ọ̀bù mi fi la ẹnu, àbí pé bóyá ó ń janu mi ìjà ẹnu. Àdẹ ní nǹkan tá a fẹ́ ṣe mi ì ní tó ẹ bá lẹ̀ mọ́ mi. Àmọ́ tẹ́ ẹ bá dájá, tẹ́ ẹ dológbò, à wàláì, tẹ́ ẹ bá ń gbọ́ efele, ó lọ nìyẹn o. Ò ní padà ṣéǹjì séèyàn o. Tó bá fún ẹ lágbára pé kó o dejò, tó tiẹ̀ rí, tó bá lọ dejò yẹn gangan, ìyẹn gangan ló tiẹ̀ fi parẹ́. Mẹ́rin la máa gé ẹ sí tó o bá dejò. Àwọn bọ́ọ̀sì wà ńlẹ̀ bíi dìbà, wọ́n máa bẹ́ ẹ sí mẹ́rin ní fáì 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 fáì. Sórí tó o bá di ajá, tí ọmọ mi ṣe kan, tó bá rìnà rí ẹ, àwọn ọmọ tó ní ojú tó sín gbẹ́rẹ́, tó bá rí i pé ṣe èèyàn méjì ní ẹ, ẹ fílẹ̀ jẹ́ ń bẹ̀rẹ̀. Tó bá rí i pé méjì mẹ́ta ní ẹ, tó ti rí tójú wọn ti ń rí, tó ti ń rí pọ́n, tó rí kàbàkàbà, ọmọ ìyá mi, wọ́n máa bẹ́ ẹ o. Òótọ́ ni mo sọ, eléyìí òsì ni wọ́n ní dẹ̀nsẹ̀. Ìwọ tó o bá mọ̀ yìí pé o fẹ́ wá sí olóyè, o fẹ́ wá sí òkú yìí olóyè nínú ẹ̀yìn ara bí àtàwọn tó jọmọ olóyè gan tó ti gbàbọ̀dè. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi kan sọ fún mi ní dárúkọ ẹ̀, ó láwọn ọmọ olóyè gangan ló gbàbọ̀dè fọlóyè. Tí gbogbo yín bá wá bẹ́ẹ̀, tẹ́ ẹ bá lọ ṣéǹjì, tó bá di àkekèé, ìyẹn tiẹ̀ máa easy gan, tó rà máa tẹ̀ mọ́lẹ̀ pín ní. Tó o bá tún wá lọ dèèrà, tírú àwa yìí bá wọ kọ́ńkọ́ ṣù, àbọ̀n ìyá wa tó máa wọ ṣù tẹnu ẹ mú yẹn, tó bá gbé sí ẹnu àkekèé báyìí, orí àkekèé máa lọ lọ́tọ̀ ni. Ó tán síbẹ̀ nìyẹn. Ẹ má de wúrẹ́ o. Tewúrẹ́ bá rìn sàkání wájọ yẹn àti plan ẹ̀ kẹ́lẹ̀ tètè wá nǹkan míì, wọ́n máa mú okùn, wọ́n máa sun ẹ́ mọ́lẹ̀ tá a máa fi ṣe patí tó ò ní kú omi tó wà. Tó o bá di ajá, tó bá rí ẹ pé ajá ni ẹ, tó jẹ́ nọ́mọ ajá, àní kọ́kọ́ sun ẹsẹ̀ méjèèjì náà, kọ́ sun ẹ mọ́lẹ̀. Àwọn bọ́ìsì ṣe kọ́ ṣe mí, wọ́n á fún ẹ ní bàǹtẹ̀, wọ́n á gbá ẹ̀ dì, wọ́n wá jókòó. Orí yín ti dàrú, ẹ ti ń ṣi èrè.
Ẹ là ń jà fún cause kan náà, à ń jà fún cause kan náà, ẹ dẹ̀ ń ṣépè fún. Ṣé lè bá bá yín náà bàjẹ́ ni àbí lè yálà yá yín? Nínú struggle yìí, ọmọ yìí, ìyá ẹ kú síbẹ̀. Nínú struggle, àdògán lọ. Nínú struggle, àfáà lọ. Nínú struggle, àwọn Lady K wọ́n lọ ṣẹ̀wọ̀n mọ́dàná ọdún kan ní jail. Kí lẹ rí ṣe sí? If you wish to attend the burial, go. Ìbàdàn ni wọ́n máa ṣe ní ìlú wọn, wọ́n dẹ̀ máa ṣe ń Ìbàdàn. Ẹ tó bá ní opportunity láti lọ, ẹ lọ. Kò sí tí ó ṣẹlẹ̀. Wòlíì síjì, mo rí yín, àmọ́ nǹkan tèmi sọ fún yín, ẹ jẹ́ kí n repeat ẹ̀. If you try Yes, Ọlákúnlé ọmọọba ẹ, Ọlákúnlé, gbàgbé bóyá jẹ́, gbàgbé bóyá ṣẹlẹ̀, nǹkan tó sọ́da ṣe bẹ́ẹ̀ rẹ̀ iná wà ń lè náà. Ẹ̀yin tí ẹ bá ti ní agbára, Tájù Bámidélé ọmọ bàbá mi, mo rí ẹ Tájù, kò ní bàjẹ́. Ẹ di nǹkan dání. Táwùsọ̀ ò bá bá wa jà, tí Fúlàní ò bá wa jà mọ́, tẹ́yìn ọmọ Yorùbá tẹ́ wá fẹ́ change, àṣírí ti tú sí wa lọ́wọ́. Ṣé ẹ mọ̀ ni? Wàláì, tó bá ti bí ìdá yẹn change ẹ̀ẹ́dẹ̀ wúrẹ́. Tó o bá wá lọ ṣe mistake, tó o lọ di eagle, àbó lọ di ẹyẹ ẹ, kí ni àwọn ẹyẹ tó di ẹyẹ àparò tí ẹ lè fò púpọ̀ náà, tó di ẹyẹ àparò, àbó lọ ṣe bí labalábá kọjá, àbí ẹ o lọ tẹ́ o fẹ́ ṣe bí pẹ́pẹ́yẹ kọjá, àbó fẹ́ ṣe bí òdèrè kókò àbí kẹnẹrí, táwọn ọmọ mi bá mú ẹ, wọ́n máa mú ẹ balẹ̀ ní. Tó bá tẹ̀ fi lè fò, o ti kọ́kọ́ parẹ́ náà, tó rọ́ ti dúró pé bí ewúrẹ́ bá fò lókè báyìí, wọ́n máa fún ẹ jẹ ní. Tó bá délẹ̀ tán, àwọn ayé máa rí, kámẹ́rà máa gbé pé o ti fẹ́ fò lóru, ọ̀sán lẹ tún fẹ́ fò wá, ọmọ ọlọ́mọ fẹ́ ṣòkú ìyá ẹ̀, ẹ̀yin kan wá lérí lẹ́ka, kò gbọ́dọ̀ wá, ó gbọ́dọ̀ wá, kò gbọ́dọ̀ ṣe. Ẹ̀ ń tọrọ ayé jẹ́ tí ṣì èrè. Ẹ̀yin family onídìrí, ẹ ti ya wèrè, ẹ ti sínwín. Ẹ̀yin family Florence Àjàkáyé, gbogbo yín, àṣírí ti tú sí wa lọ́wọ́. Ẹ wò, ẹ mọ̀ pé àwọn èèyàn wà ńlẹ̀ fún yín bí ìbọn, wọ́n wà dùbà. Kí ló ṣẹlẹ̀ gangan? Èwo ni wèrè? Ẹ fọmọlọ́mọlẹ̀, ó lù sí ilé. Wọ́n bà multi million project tó ní gbogbo àmì multi million stuff tó nínú ilé ẹ̀. Ẹ̀yin people yìí, wọ́n bàjẹ́. Ẹjọ́ tó lọ, Bọ́lá Ahmed Tinubu ló wà ń bẹ̀. À ẹ̀ ń ṣe èrè ni. Ṣọ́ sọ fún yín pé kòbòkòbò ló wà ń bẹ̀ ni? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, president ilẹ̀ Yorùbá, olówó wà lórí oyè àti ń padà bọ̀, and everything is coming back, everything is coming back. Ṣé máa múrù wá yìí sí? Wọ́n máa múrù àwa airport tá a bá wálé wọn ní kó fi wálẹ̀. Ṣé Haúsá ló wà ń bẹ̀ ni àbí kòbòkòbò ló wà ń bẹ̀? Àwọn Haúsá tó wà ń bẹ̀ gan, ilé tí mo wá láàsì gan, immigration bí mi tó ń wo show mi, mo ti sọ wo show mi báyìí. Ó ní, "Almaroof, welcome home." Mo ní, "How are you, my brother?" Ó ní, "Fine." Ah, mo ní, "I was thinking you guys go to arrest me." Ó ní, "Wetin you do? Everything you are saying," yẹn mo lo broken. Ó ní, "Everything you are saying is true, we know." Ó ní, "We all watch your show." Ṣé kò wá tán? Kò wá tán. Àdójọ́gà bíi méjì sí mẹ́ta gan-an la ní nọ́mbà wa lọ́wọ́. Nọ́mbà wọn náà fún wa pé tí wèrè bá fẹ́ ṣẹlẹ̀, má wọlé, àmàjẹ́ ògbọ́ kí náà tẹ̀ fẹ́ mú àwa fún un. Jẹ́ ń talk too much, ṣé wù ẹ because kọ́ lè tètè mú àná míì ni. Ṣé wù jẹ́ ń talk too much. Tó bá dewúrẹ́, a máa wọ́n wọn. Tó bá dàgùtà, a máa wọ́n wọn. Kò sí dẹ́ lè di, a máa wọ́n yín. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wá ní kọ́ ọmọlọ́mọ máa ṣòkú yẹ ẹ ṣe ẹ fẹ́ lówó ni àbẹ fẹ́ kú? Ọmọ ọba adé, mo rí yín, àtẹni tó jẹ́ tèmi lórí YouTube, àtẹni tí ò jẹ́ tèmi lórí YouTube. Ọ̀gbẹ́ni kan gbé flag, èmi ò mórúkọ o, ó gbé flag lórí YouTube, ó send ẹ̀ sí mi. Ó gbé flag, ó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ etí Sunday tìkẹ́. Ó ṣe lọ ríran sáwọn family ẹ̀. Olóṣìyẹ ẹ̀ ní ríran, ìran wèrè lẹ́ máa máa rí. Gbogbo ọ̀nà tẹ́ ẹ rí pátá, ìran ẹni yẹn yọ kan nínú gbogbo àwọn girls tí mo mọ̀, yàtọ̀ fáwọn wòlíì, ìran èèyàn kan ló ṣẹlẹ̀. Ó dẹ̀ ní Lady K. Ó ní mo ṣe máa ń pe Lady K ní Mọ́remí of Yorùbá land. Be who you. Ẹ lọ wo nǹkan tọmọ yẹn sọ. Èmi gan kọ́kọ́ fi ṣe ẹ̀yẹ. Mo ní Lady K, irú ẹ kí egbèrè wò ló ń sùn yìí.
Mo ní ìbílẹ̀ mo bu ìbábúrò mi ni, ọmọ mi ni. Mo ní Lady K irú ẹ̀, èmi mo sọ sínú mi pé èwo ni kínní ọ̀rọ̀ ọmọ yẹn padà bọ́ sí realistic. Ó padà wá tí gbogbo á rí. Ẹ má máa sọ pé stop coming home o, èmi ò fẹ́ gbọ́ yẹn o, mi ì fẹ́ gbọ́ yẹn o. Ẹ tó bá ní stop coming home, èmi ò fẹ́ gbọ́ o. That guy ó tiẹ̀ ti mọ̀, èmi ò tiẹ̀ nídìí láti bu bọ̀. Mo mọ̀ yín pé àpèbọ̀ ló ń lò fún wa. Tí Sunday bá wálé, tó sì padà sílùú tọ́lọ̀ ń dadé, ẹ máa gbọ́ wọn níwìnrin ọmọ tí ẹ máa wálé, kò sí tí ó ṣẹlẹ̀ o. Ẹ bá ti ready láti palẹ̀ Yorùbá run, oníkẹgbẹ́ gbogbo àwọn tẹ́ ẹ ránṣẹ́, àtàwọn kóbókòbó, àtàwọn Fúlàní àti gbogbo wọn, àwọn boys náà dúró dè yín o. Ọ̀rọ̀ pé kéèyàn kan ní ká máa sọ, ẹ jẹ́ ká sọ kó lè mọ̀ pa múra wọn, à ń dúró dè yín. God bless you, Shehu Abubakar. Lady K sọ ọ̀rọ̀ yẹn, ó nìkan ni mo ṣe sọ pé tá bá yọ àwọn bíi prophet ibẹ̀ tó pé tó bá sọ̀rọ̀ báyìí, ah, mo gbórí fún màá yẹn, akọ tó ń bu prophet ibẹ̀ tán tó bá sọ̀rọ̀. Ìwọ tó bá ní ibẹ̀ tó sọ̀rọ̀ tí ò ṣẹ jáde kó wá bì. Ìjọ tí mo ti gbà fún bọ̀bọ̀ yẹn, ìjọ tó ti ríran Olúbàdàn tó lè ní bàbá Aláàfin tó dé ti gbé pósí bàbá, tó gbé pósí bàbá mi wá, mo kọ́ fẹ́ ṣépè fún pásítọ̀ yẹn jọ pé, ah, irú ìran wo rè? Bàbá ò máa pẹ́ ẹ̀ ní bàbá bá lọ bá àwọn ancestor ẹ̀ o, ló bá tán. Ìjọ tí Lady K sọ̀rọ̀ yìí, èmi ò mọ, kò yé mi. Ọlákúnlé, èmi ò mọ ẹ tó ní ẹ ṣe rí, ẹ má bù wọn. No, Ọlákúnlé, no, alájà ṣẹlẹ̀ tó ní àwọn tó bá sọ nínú àwọn tó wà ń bì tó ní ẹ má jẹ́ ó wálé, wọ́n fẹ́ràn olóyè ni o. Ìfẹ́ ni, a lè bú wọn, kò ní problem. Don't take it that way. Wọ́n fẹ́ràn yìí pé nítorí nǹkan tó mọ̀ yìí pé they might plan any evil, but ṣo fẹ́ gbọ́, àwa la wà lórí oyè. Nǹkan tájà káyé ṣe bú mi nìyẹn. Ó nítorí pé mo ní wọn ẹ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, Yorùbá Nation wà lára tó support ẹ. Máa rorí kẹ tó máa sọ̀rọ̀. Tí bá ní Yorùbá Nation wà lára ẹni tó support ẹ, àwa tá à ń sọ̀rọ̀ bí irú àwa Lady K, Yorùbá Wuyì, Yorùbá Gbòde, gbogbo wa, bàbá Ìjẹ̀ṣà, bàbá Èkìtì, bàbá kìnnìkan, bàbá Alágbájá, gbogbo wa tá à ń sọ̀rọ̀ lórí pé we want to go. Àti brother mi, kí lorúkọ brother mi tó wà London? Mo dẹ̀ ti gbàgbé orúkọ ẹ̀, ó dẹ̀ sàpà mi. Sunday ó ṣe wá pẹ́ báyìí, mo mà ti gbàgbé orúkọ brother mi yìí. Ah, ó dà ipò tí ń lo mádàrí kan o. Ìwọ tó yẹ pé wọ́n lo popular jù, kí lorúkọ brother mi? Kò ń ṣe bàbá o. Brother mi yìí, mà ti gbàgbé. Ẹ rán mi létí, ẹ rán mi létí. Ẹ lọ ṣe wọ́n lọ́ṣẹ́, ẹ lọ. Ah, ìyẹn máa ń jáwùn tán ni àwa yẹn. Kóìkì, God bless you. Ah, Kóìkì ti ń lo oògùn. Kóìkì, mo ti fura sí ẹ, ó ti ń lo oògùn tí mi ìrántí Kóìkì kíákíá nínú struggle yìí. Mass Burial TV, Ọlákúnlé, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Just look at the job tí àwọn èèyàn ń ṣe. Bọ̀ kàkà bẹ́ẹ̀, àwọn èèyàn bú wa. Àwọn ò ní agbára di ó ní agbára tèmi ní. Èmi ò ní nǹkan kan, fùyẹ́tù ní mí bí ṣe wà yìí. Bọ́ agbára mi rèé, voice lọ́lọ́ fún mi, voice fáwọn voiceless ni tó ti yé yín. Bọ́ tí a bá ti ń ṣe nǹkan, ẹ jẹ́ ká ṣe nǹkan tó dáa. Stop telling us pé olóyè ò lè wà lẹ́ ń ṣe èrè ni. Ṣé Germany jẹ́lu bàbá ẹ̀ ni? Àbọ̀ lórí burúkú ni wọ́n lọ́wọ́ ní àwọn máa ṣe kinní kan, ẹ máa ṣe kinní kan. Tẹ bá wá, tẹ bá àwọn kan tún lérí nínú ilẹ̀ Yorùbá, ẹ ní ṣan tó dájẹ́. Alukurani gbọ́ ní tó dájẹ́ wọn ní sà. Ẹjọ́ tó lọ́lọ́ mi fẹ́ go off, but ẹ wọ́n ti jẹ́ kínú bí mi. Yóò kọ́ máa halẹ̀. Tó o bá dewúrẹ́, ó kú. Bó o dẹyẹ, a máa pa ẹ́. Bó o dàgùtàn, a máa bẹ́ ẹ lọ́rùn. Confirm ni. Ẹ àti brother mi David Amity, gbogbo alájọ ń pariwo. Ẹ má bínú bàbá mi àti David Amity. David Amity tẹ̀yìn ń rí yẹn, èmi tẹ́ ń wò yìí, David Amity ló mú mi wọ Yorùbá Nation. Mò ń ṣe show mi ní jẹ́jẹ́ ni má ṣe show bọ̀. Bàbá yẹn rí pé ààrẹ ọ̀dà ìpè wọ̀ náà a máa nídìí ẹnu kínní yìí. Tẹ́ bá rí Bọ́lá Ahmed Tinubu, mò ń support láti lẹ̀ torí mi ò tiẹ̀ ronú lọ bí tẹ́ ronú mọ́ òpẹ́ tiẹ̀ dúró. Ilẹ̀ bàbá wo ò dá adẹ̀jókòó bẹ̀ kí David Amity tó pè mí pé wá ààrẹ mi ìdájọ́ Yorùbá Nation rárá.
The one and only person tó pull me through ni David Hamilton. Àwa náà dẹ̀ join ni wọn. Ẹ yes, apọ̀ ń bẹ, apọ̀ àti wọ́n ti ẹ̀ náà. Àwọn brother mi rán mi létí àti sister mi dára, wọ́n máa jókòó tì ní. Àwọn kan wà tá à ní dẹ́ dárúkọ torí ṣèké ṣáájò ni wọ́n. Wọ́n ṣe Yorùbá Nation díẹ̀, wọ́n tún padà díẹ̀. Àwọn ṣèké ṣáájò àmọ̀ wọn, à ní dárúkọ wọn. Èmi gangan fúnra mi, wọ́n ní ààrẹ ọ̀dàlẹ̀ ni. Ẹ wá wo lórí burúkú wúmọ̀ yẹn, ó láàgbó lọ́wọ́ bàbá Tinubu. Àdàbí, àdàbí, kí lorúkọ bàbá mi? Ẹjọ́, kí lorúkọ ọmọ Tinubu yẹn jẹ́? Ẹ bá ń dárúkọ ẹ̀. Ọmọ Tinubu ọkùnrin, ọmọ ẹ̀ gangan. Ẹ Ṣèyí Tinubu, ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn. Kò sẹ́ni bíi 20 million sẹ́mi lọ́wọ́ yìí, mo nídìí owó. Ẹ àtìyálọ́jà, àwa wà lára ẹ tó support bàbá. Ọ̀rọ̀ tá a fi lẹ̀, òun ló jẹ́ kó gbé agbára fún wọn. Tẹ́ ẹ bá fúrú àwa yìí 20, 30 million lọ́wọ́ yìí, a máa gbà. Èpè máa pa ẹni tó bá ní a máa gbowó ni. Àbẹ́ ń ṣi èrè ni, àbẹ́ jẹ́ fi ilẹ̀ jàre. Èyí kọ́ máa wọ irú wa ní a ní tó bá fún mi lọ́wọ́ yìí máa gbà. Ẹ̀ ń ṣi èrè, ẹ̀ ń ṣinú. Yorùbá ló wà lórí ẹ̀, Yorùbá ló kàn, ó dẹ̀ ti kan Yorùbá. Yorùbá yẹn ni kó wá ṣe kíni, kó gbé agbára táwa fẹ́, kó gbé fún wa. Ẹ gbọ́rọ̀ tí bàbá mi yẹn sọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣe wọlé, torí mo máa gbádùn àárín yẹn o. Ẹ jẹ́ àpilẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kúrọ̀lẹ́.
Kí wàá tún sọ lásọ̀rọ̀.
Gbogbo lé Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Mo kí gbogbo lé o. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí àkókò yìí ṣe rí. A dẹ̀ tún dúpẹ́ kalẹ̀ fọlọ́run pẹ̀lú àkókò míì tó mú wa lọ nínú
Mayor, bẹ́ẹ̀ ni. Mayor àti Ẹlẹ́hà, Ẹlẹ́hà TV, God bless you. Ẹ máa fún mi lórúkọ wọn.
Ọ̀rọ̀ tí bàbá mi Adétòkunbọ̀ tí wọ́n sọ, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá kọrin, ọ̀rọ̀ náà lèmi náà fẹ́ sọ̀rọ̀ lé lórí. Látọ̀dún tán tẹ̀ tí ń pariwo pé restructuring, restructuring, wọn ò dá nǹkan kan sọ lórí ẹ̀. Wọ́n á rí pé ọmọ Yorùbá ṣe tán tó fẹ́ lọ, wọ́n sọ pé àwọn fẹ́ máa restructure, àwọn iná làwọn fẹ́ o.
Ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ wọlé, ẹ máa gbọ́ o.
Àbòsí ni, ẹ̀tàn lọ́wọ́ à ń di nǹkan láwọn fẹ́ yẹn. Ẹ̀tàn lọ́wọ́ à ń di nǹkan láwọn fẹ́ yẹn.
Ọmọ Ọbásanjọ́ bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ nìyẹn.
Kò ní bàjẹ́.
Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tó jẹ́ pé wọ́n gbé àwọn oríṣiríṣi iléeṣẹ́ tó wà lẹ́kọ̀ọ́, èyí tó wà nílẹ̀ ní Port Harcourt, tó wà nílẹ̀ Ìgbò káàkiri, wọ́n gbé lọ sí Àbújá, wọ́n gbé mi lọ sí Katsina.
Saheed Ire. Saheed ọmọ Bọ̀dá.
Tí aláṣẹ orílẹ̀-èdè mi tún wá débẹ̀, tí bàbá Tinubu débẹ̀, tí àwọn náà wá fẹ́ dá padà, táwọn á ń ké kẹ́lẹ́ tí mọ̀ pé àbòsí kan bẹ́ẹ̀ di ọ̀rọ̀ yẹn tó ní agbára.
Aluka, ọmọ Luka, bẹ́ẹ̀ ni. Bàbá Èkìtì, mo ti dárúkọ ẹ̀. Aládé Ifá Ọ̀yọ́ mo rí ẹ tuálè.
Ṣùgbọ́n lágbára Ọlọ́run, èmi fà àkókò yìí sọ pé bàbá wa ní bàbá Bọ́lá Ahmed Tinubu tọ́jọ́ ọmọ Yorùbá yìí náà ní ìgbẹ̀yìn president ayé Nàìjíríà tí ò ní sí òmíì mọ́ pẹ̀lú ògo Ọlọ́run tá a fi pín.
Orò ọmọ Àtìbà. Bẹ́ẹ̀ ni. Ẹ tún wá ṣépè ìgbẹ̀yìn president ayé Nàìjíríà. Àdúrà táwa gbà nìyẹn. Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, kò ní sí òmíì mọ́ tá a fi pín tí Ọlọ́run bá sì ń jẹ́ Ọlọ́run.
Wàláì.
Bàbá wa Bọ́lá Ahmed, the president of Nigeria for now, òun náà nígbẹ̀yìn ayé Nàìjíríà tí ò ní sí president míì mọ́.
Àrólé bàbá ten ten, bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run.
Bàbá Àròpọ̀rẹ́.
Bàbá yìí náà lọ́rùn máa lò pẹ̀lú ògùn Ọlọ́run téde àyèdè ó fi bọ́ sáàrin gbogbo àwọn Fúlàní, Haúsá àtàwọn ọmọ Yorùbá ọ̀dàlẹ̀ àtàwọn ọmọ Ìgbò, tí gbogbo àwọn àfi fọ́jú pọ̀, kò ní sí president míì mọ́ pẹ̀lú ògùn Ọlọ́run táwọn fi gba òmìnira bọ́ sílẹ̀
Àwọn èèyàn wà bẹ́ẹ̀. Wàláì. Àṣẹ bàbá.
orílẹ̀-èdè Yorùbá ti wà.
Ah, àṣẹ, àṣẹ, ọ̀rọ̀ yẹn wọ̀ mí lára.
Ọlọ́run wọlá àsọtẹ́lẹ̀ tó ti wáyé tí gbogbo àwọn jàǹkànjàǹkàn nínú àwọn ọmọ Yorùbá, kọ́dà nínú àwọn ìran míì tó yẹ pé wọ́n rí òdodo tán dẹ̀ ti sọ ohun tó máa ṣẹlẹ̀, tán ti predict tó máa ṣẹlẹ̀, tó jẹ́ pé òun náà là ń rí bọ́n ṣe sọ náà ní wáyé yìí lórílẹ̀‐èdè Nàìjíríà pé Yorùbá máa kú lóko ẹrú.
Kábíyèsí. Wàláyì. A máa kúrò, ó di dandan.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Èdè wọn ò ní yéra wọn mọ́ títí táwọn fi kú lóko ẹrú.
Àmín. Ẹ kò má bá ṣàmì. Àmín ni kẹ́ máa bá wa ṣe.
Bàbá Bọ́lá Ahmed, president Nàìjíríà tún mẹ́mẹ́ lọ́wọ́ báyìí.
Àmín.
Àwọn náà ni wọ́n jẹ́ ìgbẹ̀yìn ayé president tí ò ní sí president míì mọ́ láyé.
Àmín, àmín, àmín.
Ọlá Nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam, ọlá Jésù Kristi alayhi salatu wa salam, ọlá àwọn alálẹ̀, ọlá bàbá Odùduwà náà wájú Ọlọ́run àti gbogbo àwọn tó jọ ṣe ìjọba orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ti padà lọ síwájú Ọlọ́run, ọlá àwọn akọni, àwọn akọni, àwọn akọni, àwọn akọni, ọlá àwọn jàǹkà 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 jàǹkà, àwọn èèyàn jàǹkà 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 lórílẹ̀-èdè Yorùbá wa yìí, lórílẹ̀ Yorùbá wa yìí, àti ọlá àwọn tó ti fẹ̀jẹ̀ wọn wẹ̀ Lọ́nà àìtọ́ táwọn Fúlàní ti pa, táwọn Ìgbò ti pa, táwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá míì náà ti ṣekú pa.
Ṣẹ́tún rí, ó tún fi Jésù Mo ti dárúkọ Yorùbá Wuyì, Lady B. Lady K. Ìyálájé. Ìwọ kọ́rẹ́ǹtì pa. Ẹ máa gbọ́. Àmín, àmín. Àmín. Òṣàlá Adétúnjì, àmín, àmín.
Bàbá wa Bọ́lá Ahmed ní ìgbẹ̀yìn pírẹsidẹ́ǹtì ayé Nàìjíríà tí ò fi ní sí pírẹsidẹ́ǹtì míì mọ́ Nàìjíríà tí àwa Yorùbá fi kó lóko ẹrú.
Àmín, bó ṣe máa rí nìyẹn. Àṣẹ bàbá.
Bẹ́ẹ̀ ló máa rí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ló máa rí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ló máa rí.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí tí ó yí padà kó má rí bẹ́ẹ̀. Ọlá bísímìlá.